Bí ohun tá à ń pè ní ìjì olókòtó táwọn òyìnbó mọ̀ sí tornado ṣe máa ń bẹ̀rẹ̀ lẹ́ ń wò yìí. Ní ìpínlẹ̀ Nebraska, orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti ká fọ́nrán yìí lóṣù kẹfà ọdún 2025 yìí, June 2025. Níbi fọ́nrán kan tí mo gbé jáde ṣáájú níbi tátẹ́gùn tó ń jó bí òkòtó ti ń gbé eruku. Àwọn kan sọ pé whirlwind làwọn òyìnbó ń pè é dípò dust devil tí mo pè é. Mo wá ní kí n sáré ṣàlàyé ẹ̀ kí àgbọ́yé wa lè kún sí i dáadáa. Atẹ́gùn tó ń jó bí òkòtó làwọn olóyìnbó máa ń pè ní whirlwind, tí Yorùbá rẹ̀ jẹ́ ìjì àrọ, ìyẹn ìjì tó ní ìrísí àrọ. Ọ̀nà méjì ni ìjì àrọ pín sí, àwọn ní ìjì àrọ gbòógì, major whirlwind, àti ìjì àrọ kékeré, minor whirlwind. Àwọn ìjì àrọ gbòógì tó wà ní ìjì olókòtó, tornado, àrọ omi, water spout, àti àrọ ilẹ̀, land spout. Ìjì àrọ tó lágbára débi pé ó lè ba nǹkan jẹ́ lórí ilẹ̀ ni wọ́n máa ń pè ní ìjì olókòtó, tornado. Bí ìjì àrọ yìí bá jà lórí omi ni wọ́n máa ń pè ní àrọ omi, water spout. Ohun kan tó pa àrọ omi, water spout, àti ìjì olókòtó, tornado, papọ̀ ni pé kùrukùru tó ń yí bíríbírí lójú òfurufú ló máa ń sọ̀kalẹ̀ sórí ilẹ̀ tí yóò sì máa yí àwọn ohun tó bá wà lórí ilẹ̀ náà bíríbírí. Bí kùrukùru ò bá yí ṣùgbọ́n tí ìjì olókòtó náà so mọ́ kùrukùru la máa ń pe ìjì àrọ ní àrọ ilẹ̀ táwọn olóyìnbó mọ̀ sí land spout. Àwọn ìjì àrọ kékeré, minor whirlwind, kì í sopọ̀ mọ́ kùrukùru. Orí ilẹ̀ látẹ́gùn tó ń jó ràìnràìn ti máa ń bẹ̀rẹ̀. Bákan náà, àwọn kì í lágbára bí àwọn ìjì àrọ gbòógì, ìyẹn major whirlwind. Oríṣiríṣi àwọn ìjì àrọ kékeré, minor whirlwind, ló wà. Ohun pàtàkì tó máa ń ṣe ìyàtọ̀ láàrin wọn ni irúfẹ́ pàǹtí tí wọ́n ń gbẹ́jọ́ bí òkòtó. Bí ìjì àrọ kékeré, minor whirlwind, bá gbé eruku la máa ń pè ní àjà eruku, dust devil. Tó bá gbé lẹ́fú, ìyẹn snow, la máa ń pè ní àjà lẹ́fú, snow devil. Tó bá gbé èédú àìtọwọ́dá táwọn òyìnbó mọ̀ sí coal la máa ń pè ní àjà èédú, coal devil. Tó bá wáyé nínú iná la máa ń pè ní àjà iná, fire whirl. Tó bá gbé ooru orí omi, ìyẹn water steam, la máa ń pè ní àjà ooru, steam devil. Ǹjẹ́ ẹ fẹ́ mọ bí ọ̀kọ̀ọ̀kan àwọn ìjì àrọ whirlwind ṣe máa ń ṣẹlẹ̀? Ẹ fi tó mi létí lábala àríwísí, ìyẹn comment section.